Ìjọ Rìdíìmù. Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Wọ́n fi okun kún ikọ̀ mi, wọ́n fi agbára fún. Nínú ìjọ CAC, Ọlọ́run máa sọ agbára rẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n ìgbà náà dẹ̀ ti dé. Àwọn àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì wọn tó ti tẹríba fún Báálì, tí wọ́n ti mú ohun tí ò yẹ kán mú mọ́, àṣírí wọn máa máa tú, àti èyí tó ń bá ọmọ ìjọ sùn. Ẹ lọ kọ́lẹ̀, ẹ ó rí. Má jẹ́ kí ẹnikẹ́ni kó tẹ̀. Nǹkan sì máa le lórílẹ̀‐èdè yìí lÓlúwa wí. Bẹ́ẹ̀ni.
Pé ju eléyìí tí a wà nú ẹ̀.
Olúwa ní ẹgbẹ́ ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ohùn Olúwa lẹ, ó ní agbára, ó fagi kẹ́dárì tí Lẹ́bánónì ya. Kò tí ì sí àkókò fún ọ̀pọ̀ lórílẹ̀‐èdè lÓlúwa wí. Olúwa sọ fún mi wípé ọdún tó ń bọ̀, tẹ́ bá dẹ̀ wò ó, ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. Iṣẹ́ tí Sàtánì roko mọ́ ni pé àwọn igi tí ò gbó kó ré wọn lulẹ̀. Igi tí ò gbó kó ré wọn lulẹ̀.
Àwọn igi tí ò gbó.
Olúwa dẹ̀ ní wípé Sàtánì tún ó fẹ́ múra sí i ní ọdún tó ń bọ̀ yẹn láti mú àwọn igi kògbókògbó kó ré wọn lulẹ̀. Mo pàṣẹ, ọmọ ẹ ò ní kú láìtọ́jọ́.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ọ̀ṣì kọ́dún yìí tó parí àti ọdún tó ń bọ̀ lolúwa fúnra ara rẹ̀ lákó ẹ̀sìn wọn síta báyìí.
Bí ọmọ ọjọ́ 8.
Bẹ́ẹ̀ni, èyí tí wọ́n á dédé lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, tí wọ́n á bá ohun oríṣiríṣi tó rìn mọ́lẹ̀, tí wọ́n á bá ń bẹ̀, ohun tó ń lò, ohun tó fi ń banu, táṣìírí máa tú, ẹ lọ kọ́lẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi, tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin tó máa kọ́ ni lọ́gbọ́n, téèyàn dẹ̀ máa máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi ò. Tálàní Nightingale ò bá ti sọnù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́dẹ̀ máa comment. Ẹ ṣé gan ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún mi ní wáyé tí Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
Gbogbo ìyìn, ọlá, ògo kó máa jẹ́ ti bàbá lókè, kó máa jẹ́ tọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà iná ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, kábíyèsí Olódùmarè. Mo kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi ń dédé àsìkò yìí. Mo ní Prophet Tèmítọ́pẹ́ Kásìmáwò Solomon pẹ̀lú mi. Mo kí yín.
Yes sir, Olúwa kó máa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Kí gbogbo àwọn ará ilé, Ọlọ́run kó darapọ̀ mọ́ wọn. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọba àwọn ọba, yìn ọ́ lógo. Àfọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀.
Kábíyèsí.
Ọlọ́run gba ọpẹ́ wa lórí iléeṣẹ́ yìí, ní àwọn tó ń wò wá káàkiri àgbáyé.
Àmín.
Ọlọ́run ó ṣe gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run gba ìjọba, gba ògo.
Àmín. Àmín.
Gba àwọn tó ń wò wá káàkiri àgbáyé, dáwọ́lé ayé wọn.
Àmín.
Ohun rere tí wọ́n ń wá, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn.
Àmín.
Ipá òkùnkùn kó má ṣe ká wọn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní ọjọ́ Sunday, Olúwa sọ̀rọ̀ yẹn fún mi. Olúwa sọ fún mi wípé ọdún tó ń bọ̀, tẹ́ bá dẹ̀ wò ó, ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. Iṣẹ́ tí Sàtánì roko mọ́ ni pé àwọn igi tí ò gbó kó ré wọn lulẹ̀. Igi tí ò gbó kó ré wọn lulẹ̀.
Àwọn igi tí ò gbó.
Olúwa dẹ̀ ní wípé Sàtánì tún ó fẹ́ múra sí i ní ọdún tó ń bọ̀ yẹn láti mú àwọn igi kògbókògbó kó ré wọn lulẹ̀. Mo pàṣẹ, ọmọ ẹ ò ní kú láìtọ́jọ́.
Àmín.
Ọmọ ẹ ò ní kú láìtọ́jọ́.
Àmín.
Káàkiri báyìí ni Sàtánì fẹ́ gé igi tí kò gbó tó fẹ́ ré wọn lulẹ̀.
Ẹ̀yin màmá mi àti bàbá tó ń gbọ́ mi, ẹ ò ní fi alẹ́ sunkún.
Àmín.
Ẹ ò ní mọ̀ kúrò lọ́jọ́ alẹ́.
Àmín.
Èrè abiyamọ ni wípé kó ní yes, ọmọ rèé, ọmọ rèé. Nígbà tí Sàtánì bá wá rí wọn lulẹ̀ lójú ẹ̀mí wọn, ogun ti dé, ìparun ni, ibi ni, ìdààmú ni. Mo gbà ládùúrà lẹ́ẹ̀kan sí i lórí ọmọ, ẹ ò ní sunkún.
Àmín. Àmín.
Ẹ ní gbókùn ọmọ sí o.
Àmín.
Wọn ò ní fòkú ọmọ yín ránṣẹ́ sílé o.
Àmín.
So àwọn ọmọ yìí lógo. Ẹgbẹ́ gbogbo ènìyàn tọ́lọ́run dá ló lógo.
Ó lógo.
Ó kàn ní grade by grade ni.
Ìyẹn ni kó jura lọ.
Ó jura lọ. Gbà bẹ́ẹ̀ ni, tó bá ní kò jura lọ, ó ń tanra ẹni. Ó jura lọ. Ṣùgbọ́n ìrìn àjò ògo, ìrìn àjò tó o gbúdọ̀ ní agbára, tó o dẹ̀ gbúdọ̀ kíyèsí ara ni. Àwọn ibìkan wà wá wọbẹ̀, Olúwa sọ fún ẹ pé ibi tó wọ̀ yìí ò gbúdọ̀ jẹun. Àwọn ibìkan wà wọbẹ̀, Olúwa sọ fún ẹ pé ibi tó wọ̀ yìí ò gbúdọ̀ mọ́mí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí ni ò mọ àṣírí tó wà nínú ìrìn àjò ògo. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ bíi tèmi báyìí lónìí máa ń sáré àti làlàsán pé káwọn kó go àwọn tán kí wọ́n mú àwọn káàkiri ayé, ṣùgbọ́n wọn ò mọ àwọn àdìtú tó wà ńbẹ̀ téèyàn fi ń pẹ́ lákàsọ̀ ògo. Nítorí ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn ń wò lókè kò ń ṣe gbogbo wọn lè yàn. Mo máa ń tẹnu mọ́ fáwọn ènìyàn mi. Ẹranko wà ńbẹ̀, á gbìyàn sàn, ẹ ò bá dubi tó wà o, ṣùgbọ́n òun fẹ́ rí ẹbọ pọ̀, òun fẹ́ gbúrò ẹ̀. Ṣé irú ẹni tí Olúwa fi hàn mí pé ó gbọ́dọ̀ jẹ́ kó gbọ́ wálé ẹ, ṣé irú ẹni yẹn àwọn tó ti gòkè tí wọn ò fẹ́ kẹ́lòmíì kó gòkè? Mo pàṣẹ àkùkọ gàgàrà ilé bàbá ẹ tó ní ìwọ náà ò ní kọ, tó tẹ̀ ní gbé orí ẹ̀ ò ní yọ, Olúwa gbóhùn lẹ́nu ẹ̀.
Àmín.
Olúwa gbàṣẹ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ṣé rí, mo fẹ́ káwọn èèyàn mọ nǹkan kan. Tí òkùnkùn bá ṣiṣẹ́, yóò fi explanation sí. Ó lè ní ó kàn kọsẹ̀ ni. Ṣé ààrẹ ni tó kọsẹ̀ tí kò kú? Orí yẹn kàn fọ́ ló ti fọ́ jù ní, kò lo àgbo tó yẹ kó lò ní. Ṣé ààrẹ ni tó lu àgbo tó dẹ̀ kú? Ṣé ààrẹ ni tí ò lu àgbo yẹn tó dẹ̀ tún yè? So Sàtánì ká má máa tan ara wa. Tí àwọn nǹkan kan bá ti ṣẹlẹ̀, ẹ ayé ò ní fi ọ̀rọ̀ ayé ẹ kọ́gbọ́n.
Àmín o.
Nínú yẹn, àwọn ìrere míì tí wọ́n á sọ pé kò sí ayé, àánú wọn ṣe mí. Lọ́mọ ẹ̀ka ayé ráyè tiẹ̀ pé kò sí ayé, wọ́n máa ta àwọn ọ̀dọ́ wa jẹ, kò sí ayé, kò sí ayé. Àwọn ọ̀dọ́ náà wọ́n á máa kọrin kùlà, orin kùlà, kò sádùúrà, kò ságbára, kò sí nǹkan kan. Tẹ́ bá wò nísìn, réètì tí àwọn ọ̀dọ́ fi ń kú, ó ní agbára. Ọjọ́ ọ̀la ẹ̀yin màmá yìí, ẹ̀yin bàbá yìí ní èṣù dẹ̀ ń tọwọ́ bọ̀ yìí. Ológo mà, ológo sà, àwọn ọmọ yín lógo, bàbá, àwọn ọmọ yẹn lógo. Nínú gbogbo ẹ̀, ẹ máa jẹ́ kí wọ́n mọ̀ wípé ayé tá à ń gbé, tó bá rí ògo lò, o gbúdọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run, o dẹ̀ gbúdọ̀ kíyèsára.
Ó dà, ìyẹn gbọ́ tìta ó jókòó. Ṣe rí nípa Yorùbá Nation?
Yes.
A ti ń gbọ́, a sì ti gbà pé ó máa wá, ó máa wá. Àwọn wòlíì kan wá ń sọ pé àfi kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àfi kó pín. Ṣó wà lágbára rẹ̀ láti pín?
Ṣe rí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ọwọ́ Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ ni.
Ṣé èèyàn lọ́lọ́run lò ní?
Ọlọ́run sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, Ọlọ́run dẹ̀ wà lórílẹ̀-èdè yìí.
Ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run sì ń tukọ̀ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀rẹ̀ fún Nàìjíríà máa, ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀rẹ̀, má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn ẹ́ jẹ, pípín yìí àmú ẹ̀jẹ̀ dání.
Pé kì í kàn ṣe tán ní kálukú á ṣe ní ìtùbínùbí pé ó yá.
Bẹ́ẹ̀ni. Kó gbogbo
Pé kálukú dọ́mù yẹ gbé o.
Oríta tí nǹkan dẹ̀ dé dúró báyìí, kò ń ṣe Tinubu ló máa pín orílẹ̀-èdè yìí.
Káwa ni.
Tí àkókò náà bá tó, Ọlọ́run tó fẹ́ gba àwọn ènìyàn rẹ̀ là yóò lu àwọn kan, yóò ṣiṣẹ́. Ṣùgbọ́n ní kòríta tí a wà yìí, rírú omi lásán ni. Tí àkókò náà bá tó, Ọlọ́run yóò ṣe.
Ó sì máa tó bí ọdún mélòó?
Èmi ò mọ iye ọdún náà, kò fi hàn mí. Ṣé ní Ọwọ́ Ọlọ́run ló wà.
Ó máa pẹ́.
Ìdí ni wípé ìdí ṣe rí àwọn wòlíì wọ́n láti ọdún wo ni tí Sunday Igboho ti jáde, yóò pín lọ́la, yóò pín lọ́tùnla. Ẹ jẹ́ kí oníkálukú kó gbájúmọ́ ọ̀rọ̀ ayé ara ẹ̀ bó ṣe máa dáa.
Pé kán fi Yorùbá Nation lẹ̀.
Kó ṣe pé kán fi Yorùbá Nation lẹ̀. Tí àkókò náà bá tó, Olúwa yóò ṣe é, ṣùgbọ́n pínpín tí ó mú ìtàjẹ̀ sílẹ̀ ni. Pínpín tí ó mú ìtàjẹ̀ sílẹ̀ ni. So a gbúdọ̀ dúró lórí ìfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa sọ fún mi wípé ní ọdún orílẹ̀-èdè yìí ṣe gbóná, Olóhùn máa máa tu àwọn ènìyàn òun tòun lára, òun máa máa tù wọ́n lára, òun máa máa ṣe ìpèsè fún wọn. Sẹ́ni ohun tó wà lórílẹ̀-èdè yìí, ọwọ́ Ọlọ́run ni o.
Ọwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wà lórílẹ̀-èdè yìí, bí a ṣe ń ra ẹran màlúù, ẹran ewúrẹ́ ni àwọn ń jẹ èèyàn ẹran ara wọn láti fi rí ayé gbé. Orílẹ̀-èdè tí à ń gbé nìyẹn, tí àwọn á sọ pé tó bá jẹ́ èèyàn ò lè jẹ́ èèyàn. Wọ́n ń jẹ́ for real o, kò ń ṣe story o.
Ṣé ẹ rí inú ẹ̀mí ni àbí ẹ ti káwọn kan mọ́?
Àlóhun tólúwa ń bá wa sọ, tólúwa fi hàn wá. Tẹ́ ẹ bá lọ àwọn meeting tí, oh my goodness, ní orílẹ̀-èdè yìí láti rí ọmọ 30 years tó ń bá grandma sùn bí ìyá 70, òun lọkọ ẹ̀, ọmọ 30 lọkọ ẹ̀. Ní orílẹ̀-èdè yìí láti rí ọmọ tó ń bá ìyá ẹ̀ lò pọ̀. Irú ọmọ bẹ́ẹ̀ wà lórí òkè sí pé ọ̀nà mi là, ọ̀nà mi là, kò dẹ̀ ṣetán láti kúrò nínú ìwà burúkú yìí. Kò dẹ̀ tún rí ẹni sọ fún un. Nítorí wípé ọ̀pọ̀ orí òkè wa gan ló ti di ibùdó owó.
Ibi báwo ibùdó owó? Ṣé wọ́n lọ he owó ń bẹ̀ àbí káwó ń bẹ̀ ni?
Ah, ah. Oh my God! Ẹgbẹ́ Olúwa, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ sórí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìdájọ́ gidi tí a bá tètè mọ ohun tá à ń ṣe. Ìdájọ́ ń bọ̀. Ẹ lọ orí òkè. Ibẹ̀ láti rí ìpàdé 3 hours, 9 to 12. Ẹni tó bá fún ní 1 hour, Olúwa ò ní kó pe owó. Ẹni tó bá fún ní 10 to 11, Olúwa ò ní kó pe owó. Ẹni tí wọ́n bá fún ní 10 minutes, Olúwa ò ní kó pe owó. Ah, ah, ah! Ọlọ́run dẹ̀ ń bínú lọ́run. Ṣé bó ṣe Ọlọ́run là ń ṣe? A gbọ́dọ̀ padà sí ìpè tó Olúwa pè wá, ká bọ́ àwọn ènìyàn, ká fi òye ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ká fi ọ̀nà hàn wọ́n. Tàbá tí ń ṣe tẹ́lẹ̀, ká ronú pìwàdà. Nítorí sẹ́rí, nígbà tí ìdájọ́ ìbá dé, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló máa ṣẹ̀sín lọ́dún yìí àti ọdún tó ń bọ̀.
Ẹ má bínú. Àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá lọ sílé Ọlọ́run náà, wọn ò ní lè sọ pé ó yá o, ẹgbà ẹgbà, wọn mọ ẹgbà sọ bí kò ṣe tán bá tó sọ fún wọn pé kán mú wá. Ṣé ẹ wàá máa wò ó pé bóyá torí eléyìí náà ni àwọn wòlíì yẹn sọ pé àṣà jẹun, ó yá, ẹ mú lára tó wá?
Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn yẹn bẹ́ẹ̀ yẹn wà, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, èèyàn gbúdọ̀ dé kòríta tí ẹ wí pé wàá gbé ojú ayé àwọn bàbá nípa àwọn ìtàn tá a gbọ́, ìyà ò jẹ wọ́n. Wọ́n á sọ fọ́lọ́run ó pè mí fún ohun tí màá jẹ ránṣẹ́ sí mi. Ọlọ́run dẹ̀ ń ṣe ìpèsè fún wọn. So ní ti àwọn tí wọn ò fẹ́ filẹ̀ yẹn, ó yàtọ̀, ṣùgbọ́n èwo ni pé wọ́n fún ẹ ní microphone 20 minutes, kó o ní wípé Olúwa ní kó pe owó. Now, ìjàmbá tó wà ń bẹ̀ nìyí: ẹni tó wá sí ìpàdé yẹn, ẹlòmíì ó yá owó lọ orí òkè ni wípé kí n sá lọ takú tí Ọlọ́run kó gbọ́ àdúrà mi. Nígbà tí ẹ bá ń pe àwọn kan jáde, tẹ́ ń pè wọ́n jáde torí àwọn lówó tí wọ́n ń jáde, Tí ẹni ò ní máa kò ní gbà tí ì ṣe pé brain ẹ ò ṣiṣẹ́, kò ní máa wò pé ayé òun ti ta, pé Ọlọ́run ò lè gbọ́ àdúrà òun, tó ó sì dàbí ìgbà pé a fẹ́ fi owó bribe Ọlọ́run kó tó ṣe oore fún wa ni. So ìdí nìyí tí Olúwa fi ń pè wá sí àkíyèsí, a lè fi owó bribe Ọlọ́run.
A lè fowó bribe Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ohun tó máa ṣe ló máa ṣe. Ẹni tó bá máa lò fún ẹ, ó máa lò fún ẹ. Kókó ọbẹ̀ ni wípé ìwọ náà tó bá ní lọ́wọ́, ṣe fọlọ́run.
So ẹ jẹ́ ká padà lọ sínú ọ̀rọ̀ Yorùbá Nation, pé Yorùbá Nation sì ń ó sì ń bọ̀.
Ó máa wáyè, ṣùgbọ́n ìrìn àjò tó ní agbára ni. Ọlọ́run sì ń báṣẹ́ lọ lórílẹ̀‐èdè yìí. Àwọn àṣírí ńlá kan ó sì máa tú. Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé Yorùbá Nation ó dé.
Bẹ́ẹ̀ ni, nínú ọdún yìí sí ọdún tó ń bọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ dè mọ́lẹ̀, ó máa wá sí gbangba.
Ṣé láàárín àwọn olóṣèlú àbí àárín àwọn pásítọ̀ àbí àárín àwọn wo?
Láàárín àwọn olóṣèlú gan. Bẹ́ẹ̀ ni, láàárín àwọn olóṣèlú yẹn, ọ̀pọ̀lọpọ̀ àkùkọ gàgàrà ló máa jábọ́ lójijì. Ọ̀pọ̀lọpọ̀ tó ti rò pé kò sẹ́ni tó lè mú òun ló máa ṣẹ̀sín lójijì, torí Ọlọ́run fúnra rẹ̀ ó fẹ́ gbé àwọn èèyàn ẹ̀ níjà. Ẹ wo, má jẹ́ kí wọ́n tẹ̀.
Ó dà.
Ọlọ́run wà lórílẹ̀‐èdè yìí, ó sì ń báṣẹ́ lọ. Àdúrà mi fún ẹni wípé lórílẹ̀‐èdè Nàìjíríà tó o sì wà yìí o, lórúkọ Jésù, tí àwọn èèyàn bá ń sunkún pé ebi, ò ní bá wọn sunkún. Ọlọ́run yóò máa ṣe ìpèsè fún ẹ.
Àmín.
Ayọ̀ rẹ yóò sì kún.
Àmín.
Jésù Olúwa wa.
Tọ́, ó dà. Ẹ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan nípa pé ọ̀rọ̀ ẹ pé kán béèrè owó, béèrè owó, béèrè owó, ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan. Ìyẹn wòlíì kan tí wọ́n ń pè ní wòlíì Jeremiah. Lóòótọ́ a gbọ́ nǹkan kan nípa wòlíì Jeremiah àti Very Dark Man lọ́jọ́ mẹ́ta yìí náà, ṣùgbọ́n wòlíì Jeremiah yẹn ó sọ pé kọ́kọ́rọ́ Dáfídì kan ó jábọ́ látọ̀run, wípé ó sì ṣe jábọ́ yìí o, káwọn èèyàn àfi káwọn máa rà ó fọ́nà àbáyọ wọn. Ǹjẹ́ sí ọ̀nà àbáyọ sí ìṣòro wa gan-an leléyìí tí wòlíì gbé jáde?
Ǹjẹ́ a mọye tó ń ta kọ́kọ́rọ́ yẹn?
Èló ni?
Tá a bá mọye tó ń ta kọ́kọ́rọ́, kò ń ṣe kọ́kọ́rọ́ tí ẹ lè lọ ra ní ₦200. Tí a bá mọye tó ń ta kọ́kọ́rọ́ yẹn, a tún lè tú díẹ̀. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni wípé kọ́kọ́rọ́ jábọ́ látọ̀run.
Ah, Lord, I thank you for the grace you have now released unto me in order to set your people free, in order to deliver your people, your children that were in bondage. Lord, I can see the keys of David. It is written, whatever thing that been locked right in heaven, no man can open it. And whatever thing that be open right in heaven, no man can be locked it up.
Ẹ ayé àwọn èèyàn máa dáa, ó jábọ́ látọ̀run. Àwọn tí iye wọn ti ra, tí wọ́n ti ponú, kólúwa kó gbà wọ́n. Àwọn èèyàn kan wà, wọ́n ti ra wọn níyè, wọ́n ti manipulate wọn. Iṣẹ́ òkùnkùn ti dáhùn lára wọn, ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́. Torí wípé kọ́kọ́rọ́ kankan ò jábọ́ láti ọ̀run kankan. Kọ́kọ́rọ́ wo? Tí kọ́kọ́rọ́ bá jábọ́ látọ̀run, gbogbo àwọn charity tán ṣe, wọn ò nídìí àti ṣe charity yẹn mọ́. Kí kọ́kọ́rọ́ kọ́ lọ máa fún àwọn ènìyàn kọ́kọ́rọ́, torí ọ̀nà àbáyọ nìyẹn.
Kó lọ máa fún wọn kọ́kọ́rọ́.
Kọ́ lọ pín in.
Àti ẹ̀mọ́ yìí tó jẹ́ gan báyìí bọ́.
Gbogbo àwọn tí wọn ò rọ́nà àbáyọ tó máa láwọn dá ìṣòwò ní chọ́ọ̀chì wọn yẹn, kí wọ́n lọ máa fún wọn ní kọ́kọ́rọ́ yẹn pé at least èwo làbọ̀rọ̀ tí tẹ máa fúnyàn ní ẹja kúkú kọ bá ṣe kọ́kọ́rọ́ yẹn lẹ́yìn lò, ó ti jábọ́ tó, ó yá, gbà, ìwọ náà lọ máa lò, gbà, ìwọ náà lọ máa lò.
Ibo náà fẹ́ lò sí?
Mi ò mọ̀, ṣebí ó ní kọ́kọ́rọ́, bóyá ilẹ̀kùn ilé wọn náà fẹ́ máa ṣí ni. Ṣé rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀tàn ńlá ni. Olúwa dẹ̀ ní wípé òun ti dé láti kó àwọn wòlíì síta láti fi wọ́n ṣẹ̀sín. Olúwa sọ fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ló máa gba àṣẹ lẹ́nu ẹ̀. Àwọn wòlíì aláfọ̀ṣẹ, àwọn wòlíì olúgbòhùn, ó máa gba àṣẹ lẹ́nu wọn, wọ́n dẹ̀ máa ṣẹ̀sín. Àṣẹ tí wọ́n lò lórí àwọn èèyàn tó fi mú àwọn èèyàn ń gbèkùn, Torí irú àwọn tó wà lábẹ́ àwọn irú àwọn ilé báyìí nísìn, kò ń ṣe pé wọn ò ní rònú náà, ẹ wọ́n ti ṣe nǹkan kan sórí wọn ni. Bí wọn bá débẹ̀, wọn ò ní nísinmi. Mo gbà ládùúrà, ilé ìjọsìn tí wàá wọ̀ tí wàá kó ògo ara ẹ̀, ò ní wọ ọbẹ̀, ò ní ṣìrìn láyé ẹ̀. Ìjọ ti di rádaràda, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ti kúrò ní ìlànà. Jeremiah 6:16, ó ní ká má ṣe kọ ìpìlẹ̀ àti àtijọ́ sílẹ̀. Don't forget, ká má kọ sílẹ̀ the ancient pathway, ọ̀nà ìgbàanì, òun ni ká tọ̀, òun ni Bíbélì wí. Ṣùgbọ́n lónìí, àwa ti kúrò lọ́nà ìgbàanì. Àwọn akẹgbẹ́ mi náà, irú èmi náà báyìí, ọ̀pọ̀lọpọ̀ wa ló ti kúrò lọ́nà ìgbàanì, tó ní wọ́n sì ń ké tantan torí ó fẹ́ gba àwọn ènìyàn rẹ̀ là. Ẹgbọ́n mi, ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ọ̀ṣì kọ́dún yìí tó parí àti ọdún tó ń bọ̀ lolúwa fúnra ara rẹ̀ lákò ẹ̀sìn wọn síta báyìí.
Bí ọmọ ọjọ́ 8.
Bẹ́ẹ̀ ni, èyí tí wọ́n á dédé lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, tí wọ́n á bá ohun oríṣiríṣi tó rìn mọ́lẹ̀, tí wọ́n á bá ń bẹ̀, ohun tó ń lò, ohun tó fi ń banu, táṣìírí máa tú ẹyọ kọ́lẹ̀. Nítorí wípé Olúwa ti gbọ́ gbígbé àwọn èèyàn. Ẹgbẹ́ mi lórílẹ̀‐èdè Nàìjíríà, má fi ìrètí ẹ̀ sínú ìjọba lolúwa wí. Ìṣòro inú kọ́ńtírì yìí kò ń ṣe ìjọba nìkan. Àwọn wòlíì kún.
Àwọn èèyàn tiẹ̀ lẹ́yìn gan ni
Àwọn sọ̀rọ̀sọ̀ Ọlọ́run kún. Irú ẹ̀ ni ẹ̀tànjẹ Sàtánì yìí. Gbà kan náà ní ìsìn mo gbọ́ wọ́n ní wọ́n tún ta ọṣẹ. Ọṣẹ yẹn kò ń ṣe ọṣẹ tẹ́ máa lọ rà ní 200, 500 o.
Wọ́n lówó owó gọbọi.
Owó gọbọi. So ó túmọ̀ sí wípé Ẹ bẹ́ẹ̀ ni, ó túmọ̀ sí wípé tó o bá ti ní mílíọ̀nù, ìṣòro tó ń ṣe ẹ̀ yẹn wàá bá a kú ni.
Wọ́n ní tá a bá ṣe sí náírà gan, mílíọ̀nù ni.
Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sí ọ̀nà àgbàní, ọ̀nà àwọn bàbá yìí. Kò sí nǹkan tó bàdì pé èèyàn ṣe mistake, ó dẹ̀ ríra ẹ, orí ẹni pè é ṣàkíyèsí kó yí padà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti dé point tó yẹ pé wọn ò ṣetán láti padà mọ́. Ṣùgbọ́n Olúwa ní òun bọ̀. Òun bọ̀. Márùn ẹlòmíì inú wọn, ẹgbọ́n nínú àwọn wòlíì, ikú ò ní pa, ó máa ṣẹ̀sín ni. Ọlọ́run á dìídì fi hàn wípé ohun tó ń ṣe òun Ọlọ́run, ìdájọ́ ti dé, á kó síta báyìí ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn gidi náà máa ṣe o. Ẹ̀sìn gidi káàkiri àwọn ìjọ míì lẹ́kọ̀ọ́, wọ́n máa ohun tí olùṣọ́ àgùntàn wọn lò, wọ́n á rí.
Wọ́n á rí i.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́kọ̀ọ́.
Ara ọmọàyàmàkàsọ, ara ìwà ìtàn tí à ń ṣe láyé yìí ni wípé ẹlòmíì àpẹẹrẹ ẹ̀ ní CAC, ìlà gbogbo ìjọ ló nílànà tiẹ̀. Ó pẹẹrẹ ẹ̀ ní CAC, nínú CAC yẹn, ibẹ̀ ni wàá ti máa ní pé á fi bojú nínú ẹ̀ láti máa sọ pé òun fẹ́ tan kándù. Ó ṣe jẹ́ kí àwọn èèyàn mọ ti ẹni tó ń ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lolúwa ń bọ̀ wá ṣe, torí Olúwa ń bọ̀ láti wá fọ ìjọ rẹ̀ mọ́ àti láti wá gba àwọn ènìyàn rẹ̀ là. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí, ìgbàlà ti lọ ńbẹ̀, kò sí ìgbàlà. Tá a bá lọ ṣe evangelism ń gbà mí, tó bá ń wàásù báyìí, ohun tí wọ́n fẹ́ gbọ́ ni wípé ṣé tí n bá wá, ṣé màá ra mọ́tò? Whereas ẹni tí ò bá yẹ̀ fún Jésù gan ra mọ́tò. So a gbọ́dọ̀ padà sínú ìyìn rere tòótọ́. Ohun tí Olúwa ti ń ké tantan fún mi ní láti bí oṣù kan pé ọmọ, àkókò ti tó. A gbọ́dọ̀ rí bí ọ̀nà ìgbàanì ká dẹ̀ mọ̀ tá à ń ṣe.
Ó dà, ẹ jẹ́ kí n mú báyìí. Ṣe rí oṣù kẹjọ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí, ṣé bá ṣe máa bá a lọ leléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Béèrè tẹ béèrè yẹn jẹ́ ìbéèrè tó ní agbára. Ṣùgbọ́n ìwé Genesis fi yé wa pé orúkọ Ọlọ́run is Jehovah Jireh, olùpèsè. Nígbà tí Isaac, tí Abraham fẹ́ lọ ṣe ìrúbọ, Ó mú ọmọ ẹ̀ dání. Pàtó ó ṣáà sọ fọ́mọ pé Ọlọ́run yóò pèsè. Pẹ̀lú ìgbàgbọ́ ló fi ń sọ. Pàtó débẹ̀, ọmọ ní ohun ìrúbọ dà. Bí Ọlọ́run ṣáà ṣe ṣe pèsè nìyẹn. Yàtọ̀ sí ìyẹn, apá kan tún nìyẹn. Lọ́pọ̀ ìgbà ni Ọlọ́run ti ṣe ìpèsè nínú Bíbélì. Ìwé àwọn ọba kejì, obìnrin opó tó jẹ gbèsè, wòlíì jíṣẹ́ fún, òróró tó ní ó yá lọ máa dà, ló dẹ̀ ń dà, ló dẹ̀ ń dà, ló dẹ̀ ń dà, ló dà títí. Ètò ó kún gbogbo, ó yá sí i, ó dẹ̀ kún tó ṣẹ́kù. Wòlíì yẹn ní lọ fi san gbèsè ẹ, èyí tó kù máa fi gbé ayé. Ohun tó wà ń bẹ̀ nìyí, má jẹ́ kí ẹnikẹ́ni kó tẹ̀ ẹ́, nǹkan sì máa le lórílẹ̀‐èdè yìí lÓlúwa wí. Bẹ́ẹ̀ ni.
Pé ju eléyìí tí a wà nú ẹ̀.
Olúwa ní ẹgbẹ́ ìwọ Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun. Ohùn Olúwa lé, ó ní agbára, ó fagi kẹ́dárì tí Lẹ́bánónì ya. Kò tí ì sí àkókò fún ọ̀pọ̀ lórílẹ̀‐èdè l'Olúwa wí. Àwọn ọmọ mi nìkan ni wọ́n máa bọ́. Ọmọ rẹ̀ nìkan ni yóò bọ́ l'Olúwa wí. Bẹ́ẹ̀ni, ìdí náà ni wípé Olúwa fẹ́ fọ orílẹ̀-èdè yìí mọ́. Àní ẹ̀ṣẹ̀ kan rí alùmọ̀kàsàkàtà yandara bá
Ṣé ẹ̀ṣẹ̀ la wá ń jẹ báyìí ni?
Ẹ̀yin lẹ mọ̀ pé ẹ̀yin ni ẹ mọ̀ pé ẹ̀dẹ̀ṣẹ̀. Ohun tí àwọn ènìyàn ń ṣe láyé burú. Sẹ́ni tó pa ẹ̀gbọ́n ẹ̀ torí ọlà ní ká sọ ni? Sẹ́ni tó lo bàbá ẹ̀ torí owó ní ká sọ ni? Ṣé ìránṣẹ́ Ọlọ́run tó lo àwọn ọmọ ọ̀jọ́ kó lè lókìkí ní ká sọ ni? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti dé iwájú Ọlọ́run. Ayálámasaka yárábàṣà. Olúwa ti dé sí orílẹ̀-èdè yìí. Àyànfẹ́ nìkan ni ó sì ní ànító àti àníṣẹ́kù lÓlúwa wí.
Pé epo ò tí wọ́n báyìí.
Oh my goodness.
So oúnjẹ ò tí wọ́n.
Liamakashata yandere bakasa. Ìjọba pàṣán tọ́lọ́run fi ṣe pàṣán fún àwọn ẹlẹ́ṣẹ̀ nìyí. Ẹ gbọ́ mi. Ká rí padà sọ́dọ̀ Ọlọ́run, ká bá Ọlọ́run rìn. Kò sí ni Olúwa yóò máa bọ́ ẹ nínú ẹ̀. Ìgbà tí Olúwa kọ́kọ́ bá mi sọ ní ọdún tó kọjá, Olúwa ní ọdún tá a fẹ́ wọ̀ yìí, Olúwa ní wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa di ẹrù ògo wọbẹ̀ tí ò ní bá nǹkan kan jáde. Tẹ́ ẹ bá rántí.
Ẹ sọ. Nínú interview kan
Bẹ́ẹ̀ni, kò sí pé ìyá aṣọ àsọtẹ́lẹ̀ á wà máa yí pa àsọ bẹ́ẹ̀ mọ́.
Bíi tàwọn kan.
Bẹ́ẹ̀ni, wọ́n ti gbọ́ fani.
Èwo tó lọ fà á?
Tí wọ́n bá gbọ́ fà, tólúwa bá bá ẹ sọ nǹkan ó sọ ni, tọ́lọ́run Ọlọ́run ló máa ń bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀. Tọ́lọ́run bá gbẹnu mi sọ̀rọ̀ ó sọ ni, ó kù sí lọ́wọ́ láti mú ṣẹ, ikọ̀ lásán ni mo jẹ́. So lórílẹ̀‐èdè yìí báyìí, Ọlọ́run máa bọ́ àyànfẹ́, Ọlọ́run máa bọ́ àyànfẹ́, Ọlọ́run máa bọ́ àyànfẹ́. Ẹ wá gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń sin Ọlọ́run, mo pa ní àṣẹ lórúkọ tó ga ju gbogbo orúkọ lọ, tí ayé dínà mọ́ yín lórúkọ Jésù, iṣẹ́ òkùnkùn bàjẹ́.
Àmín.
Torí ẹlòmíì wà ní alàmásọ kẹrì alápàkàsàrà, ayé ló dínà mọ́ o, kò ń ṣe pé kò lè ṣiṣẹ́ o, kò ń ṣe pé kò gbìyànjú o, kò ń ṣe wípé gbogbo òun náà sáré pé kémi náà jẹ́ èèyàn láyé o, ogun ìdílé ni ò ṣẹ́ lára ẹ o, ayé ló tọwọ́ bọ ayé o, àwọn alágbára ló tọwọ́ bọ ayé o, àwọn kan ló gbé jókòó sójú kan o.
Láìsí mẹkáníìkì.
Gbogbo ìwọ tó ń sin Ọlọ́run lótìtọ́ àti lódodo, tó dé tó wá dàbí pé ní àlè máa kà pọ́ọ̀lì àkàtà, tó dàbí pé Ọlọ́run ti gbàgbé ẹ̀, Olúwa rán mi sí ọ̀wọ́ lolúwa rán mi sí. Gbọ́, Olúwa ń bọ̀, kò gbàgbé ẹ̀. Ìwé Ìsáyà fi yé wa wípé ó wà bí báyìí ni a ṣe rí lọ́wọ́ tó, we are in the palm of his hands. Kò lè gbàgbé ẹ. Ìwé Ìsáyà yẹn sọ wípé ó ní bí abiyamọ tilẹ̀ gbàgbé ọmọ rẹ̀ tí ò dẹ̀ lè gbàgbé, ó ní òun Ọlọ́run ò lè gbàgbé wa.
Ó dẹ̀ ẹni tán ti wá yọ fíùsì ayé ẹ̀ lẹ́ẹ̀kan.
Ọlọ́run ló máa ń ṣe ìrántí tó máa ń dá ohun tí ayé gbà lọ tó máa ń dá padà.
Fíùsì mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé Ọlọ́run wa, Ọlọ́run tó ń dá ìkólọ padà ni.
Gbọ́mi, ẹnìkan wò mí, mo pàṣẹ, ohun tí wọ́n gbà lọ lára ẹ, ohun tí wọ́n fi àfọ̀ṣẹ gbà lọ lára ẹ, ohun tí wọ́n fi àfọ̀ṣẹ gbà lọ láyé ẹ, Olúwa dá padà. Ayélujára kọ́ọ̀yà sàkàtà, ẹlòmíín wà, ṣọ́ọ̀ṣì ni wọ́n ti gbà nǹkan lára ẹ̀. Ìwọ tí olùṣọ́ àgùntàn ń bá ẹ̀sùn tó ń gbọ́ mi, ayé ni ọmọ kan torí àkàsà.
Ẹjọ́ ń gbádùn ara wọn ni.
Ìbálòpọ̀ orí burúkú ni, orí burúkú ni, orí burúkú ni, orí burúkú ni. Tó bọ́ mọ́ra, Ọlọ́run má jẹ́ kó fi ẹ́ lùgbà. Nígbà tó bá di ọjọ́ alẹ́ ni wàá tó mọ̀ pé nǹkan bọ́ sọnù lára ẹ̀. Tó gbà jáde síta.
Ó wá ń yáta lábẹ́ òkú.
Gbogbo tó ń sọ fún ẹ pé tó bá sọ ọ máa kú, ó ní kú lórúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ bíi tèmi ní àwọn làwọn wòlíì yẹn ni wọ́n ti gba nǹkan dànù lára wọn tí wọ́n máa bá wọn sùn, máa sọ fún wọn pé ò gbọ́dọ̀ sọ, tí wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ sílé. Wọ́n ìwọ wòlíì tó ń ṣerú ẹ̀, ó máa ṣẹ̀ sí.
Àmín.
Dájúdájú ti kú ayé. Dídí ló fi dàbí ìgbà wípé.
Èmi àá máa bá ìyá àtọmọ sùn.
Bẹ́ẹ̀ ni, àwa mú ìyá mọ́mọ́ àmàkúrò.
A máa pa wọ́n jẹ.
Ilé máa ka saparaba ṣàtàyà. Ìdí ni tó fi dàbí ìgbà pé Ọlọ́run ò sí mọ́, pé agbára Ọlọ́run yẹn wá dà. Ó wá dàbí ìgbà pé agbára àwọn tọ́lọ́run bá yé àwọn bàbá wa ṣe látijọ́, pé Ọlọ́run yẹn kò sí mọ́, pé ó ti lọ. Pé Ọlọ́run yẹn ó ti rẹ̀ ẹ́, kò dẹ̀ rẹ̀ ẹ́, ó wà lójú iṣẹ́. Torí Bíbélì wípé ó ní ọ̀kan náà lánàá, ọ̀kan náà lónìí, ọ̀kan náà títí ayé.
Mo wò kán gbà kan, ó wá gbẹnu sí máìkì ni, ó wá ń sọ wípé wòlíì yẹn ó lóun ń wọ́ ọmọ wọ́mọ wọ́mọ láti ìgbà tó àtọkọ ti fẹ́ra, pé òun ọ̀rọ̀ ọmọ bí. So wòlíì yẹn wá lo kinní ọ̀pá Mósè tí ó bá wá látòdì ọ̀run, ìyẹn kinní pọ̀npọ́lọ́tọ̀ tán ẹ̀, ó wá lò ó, ó sọ pé àwọn àmì òróró kan wà tó máa ta sínú ẹ̀ lọ́hùn-ún, pé òun ló máa ṣiṣẹ́ yẹn, pé iṣẹ́ ìyanu yẹn á sì ṣẹlẹ̀, á sì finú ṣoyún, á fẹ̀yìn gbọmọ pọ̀n. Irú yẹn ń kọ́.
Wọ́n lò wọ́n ní, wọ́n lò wọ́n ní. Ìwọ tó wà nírú abẹ́ ìdè yìí, gbọ́ gbọ́ bó ṣe ń gbọ́rọ̀ yìí, má jẹ́ kẹ́rù kó bà ẹ́ mọ́, kò sóhun tó lè fẹ́ ṣe. Kò sóhun tó lè fẹ́ ṣe. Ẹ má fojú wò ó. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò láti rìn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo kàn jẹ́ nìkan tí ìwà sọ ẹ, mo gbàwẹ̀ iye ọdún báyìí, mo ti gbàwẹ̀ 100 days.
100 days.
Bẹ́ẹ̀ni.
Nínú 365 days tó wà ní ọdún.
Bẹ́ẹ̀ni.
So 100 days yẹn gbà á tẹ̀léra bẹ́ẹ̀ ni.
Mo gbà tẹ̀léra ni.
Ẹni
Ó ti ní bàtà gbà sẹ́ni ẹni ò jẹ́ nìkan tó yẹ pé agbọ́sọ mo gbà fún ara mi ni, kò ń ṣe pé ẹ máa pé mo gbà ó sọ pé kí n ní agbára tí àánú Ọlọ́run ni tó bá ní agbára, torí ọ̀fẹ́ Ọlọ́run ni tó bá ní agbára. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá lẹ́nu mi tẹ́ máa rò pé kinní táwọn wò pé kinní báyìí lolúwa gbèrò ẹ̀, Olúwa máa ń gbèrò wá fún mi ni. Á gbé wá ẹlòmíì tí mi ti rírí, á gbé wá báyìí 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 ni. So má jẹ́ kẹ́rù kó bá ẹ, Olúwa máa tú ẹ sílẹ̀, á dẹ̀ gbà ẹ́ lọ́wọ́ wọn lórúkọ Jésù.
Àmín, àmín. Ó dà lápá òkè ọya lẹ́nu àìpẹ́ yìí, àríyàn tán ń gbé fúláàgì.
Ẹ jọ̀ọ́ rí làbàkàsàkà yàndà làbàṣàtà yàndà làbàṣà. Olúwa rán mi sí ìjọ Rìdíìmù. Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Wọ́n fi okun kún ikọ̀ mi, wọ́n fi agbára fún. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yí káàrí àlóyìn kápọ́ sáìkèrèrè bá ṣà. Tẹ́ ẹ rìnrìn òkùnkùn. Tẹ́ ẹ sì ń lépa láti jẹ́ ohun tí mi ò sọ yín dà. Wọ́n kọ́kọ́ mú yín lọ ní Olúwa wí. Wọ́n la ìjọ náà kọjá láti ṣiṣẹ́ agbára rí àkàpàkàṣà. Ìránṣẹ́ mi Adébóyè, wọ́n fi okun fún tí iṣẹ́ rẹ̀ kò fi ní jóná. Nítorí náà mo kìlọ̀ fún ẹ̀yin ìránṣẹ́ wọ̀nyí tí mi ò fi joyè tẹ́ ẹ̀ lépa láti dá ohun tí mi ò sọ yín dà. Àṣírí yín yóò tú, màá sì gbà àwọn àgùntàn mi là lolúwa wí. Olúwa ń bọ̀.
Nínú ìjọ Rìdíìmù.
Ayé máa kà ṣàtàyàrá. Olúwa ń bọ̀, bákan náà lolúwa ń bọ̀ ní CAC. Rẹ́ẹ̀lì kúrì kẹ́sì kẹ́rì bàkàṣà. Olúwa yóò sọ ògo títún kalẹ̀ sínú ìjọ náà lolúwa wí.
Nínú CAC.
Bẹ́ẹ̀ni, orí ọ̀fẹ́ àtijọ́ tí wọ́n rò pọ̀ lọ, Olúwa yóò dá padà lolúwa wí. Ṣùgbọ́n ràálẹ̀ káyọ̀lẹ̀ máa sàdà, ìkankan yóò síwájú.
Kí wà ní nǹkan náà?
Olúwa yóò fàtú. Olúwa yóò fàtú. Àwọn ní àmàkàsà. Àwọn Olúwa yóò fàtú. Àwọn èpò nílẹ̀ àlìkámà, Ọlọ́run yóò mú wọn kúrò. Àwọn òkùnkùn àárín wọn lolúwa wí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ ní àyà kàkàkà sàyò lọ́wọ́ níbẹ̀ náà ti tẹríba fún òkùnkùn. Pẹpẹ òkùnkùn ni wọ́n gbé dání, kò ṣe pẹpẹ Ọlọ́run, kò ṣe pẹpẹ Olúwa. Olúwa wí, yóò fi wọ́n hàn, yóò sì fi wọ́n ṣẹ̀sín lolúwa wí. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ń bọ̀.
Nígbà wo?
Ní alámàkàsátà yandarabakasa. Nínú ìjọ CAC, Ọlọ́run máa sọ agbára rẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n ìgbà náà dẹ̀ ti dé. Àwọn àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì wọn tó ti tẹríba fún Báálì, tí wọ́n ti mú ohun tí ò yẹ kán mú mọ́, àṣírí wọn máa máa tú, àti èyí tó ń bá ọmọ ìjọ sùn. Ẹ lọ kọ́lẹ̀, ẹ ó rí.
Ní CAC.
Bẹ́ẹ̀ni.
Bá a bá kú ìyàwó gbé ta.
Ẹ rí. Ha yàrá bàkàsà. Bẹ́ẹ̀ ni ìjọ the Apostolic. Èmi ni Ọlọ́run lórí ìjọ náà lolúwa wí. Hàrẹ́bàkàṣà. Mo ti gbé ìjọba mi kalẹ̀ nínú ìjọ náà. Gbogbo àwọn ikọ̀ ẹ̀yin ìránṣẹ́ tí ẹ ti mú ọwọ́ òkùnkùn dàpọ̀ mọ́ iṣẹ́ mi. Mo ti ké tọ́tọ́ fún yín, mo sì ti kìlọ̀. Ní àkókò yìí, wọ́n fi yín ṣẹ̀sín gbangba lolúwa wí. Oh my God, láwùrí ẹ̀ka sáka bayala. Kí ọdún yìí tó parí, Olúwa máa fi kú mú ẹlòmíì kúrò nínú wọn.
Àmín.
Bẹ́ẹ̀ni, àwọn ọjọ́ wọ̀nyí Ọlọ́run fúnra ara rẹ̀ fẹ́ wọbẹ̀ lọ, fẹ́ wọbẹ̀ lọ, ó fẹ́ wọbẹ̀ lọ, ó fẹ́ wọbẹ̀ lọ, ó fẹ́ wọbẹ̀ lọ. Nítorí wípé ìfẹ́ àwọn àgùntàn rẹ̀, Ọlọ́run fẹ́ ṣàánú fún wọn. Lórí alámàkàṣà, ibi tó gbórí ẹ̀ lọ pé orí ń ta ẹ́, tí wọ́n tún dákun. Ilé aṣọ karara bàṣà.
Wọ́n kó ata rẹ̀.
Sọ́kọ́rí akasata yaderere basati kasakara. Olúwa ń bọ̀. Olúwa ń bọ̀. Ìwé ìránṣẹ́ tí ọ̀rọ̀ mi ti kúrò lọ́wọ́ rẹ̀. Làwọn lè ká lọ sí àpárátà tí ọ̀rọ̀ mi kọ́ lọ gbé dání tó sì ń tàwọn èèyàn jẹ. Ní àkókò ìdájọ́ rẹ ti tó, torí ilẹ̀ ti mọ́ gba iṣẹ́ ọwọ́ rẹ. Sá ẹ máa journalist ni yín, ẹ gbúrò gbọ́, ẹ gbúrò gbọ́. Irú àwọn tó ń ṣẹlẹ̀ sáwọn Jeremiah yìí káàkiri lórílẹ̀‐èdè lolúwa fẹ́ fọ̀mọ́ àwọn ẹbí òkùnkùn táwọn èèyàn rò pé bí Ọlọ́run ni. Fúnra Ọlọ́run ló máa túbẹ̀ ká, fúnra Ọlọ́run ló máa wó bẹ̀ palẹ̀. Èyí la máa kà ṣàtàyà. Ìwọ ìyá tó ti ń sunkún lórí ọmọ rẹ yìí, Olúwa yóò gbà á. Rárá bá kà ṣàtàyà rárá bá ṣe.
Eléyìí á mú kí n béèrè ìbéèrè kan.
Yes sir.
Ẹ ti lọ sínú àwọn ilé ìjọsìn Ọlọ́run. Ọ̀dà.
Rárá bá kà ṣàtàyà.
Lórí ọ̀rọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá yìí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an?
Paul wípé a ó fi òpè nínú ọ̀rọ̀ rẹ̀ sí àwọn Kọ̀ríńtì. Ó ní a ó fi òpè dààmú àwọn ọlọ́gbọ́n.
A fi òpè dààmú àwọn ọlọ́gbọ́n. Ta wá lópè, ta lọ́lọ́gbọ́n o?
Ṣe rí ìgbà míì wà, àwọn nǹkan kan ó máa ṣẹlẹ̀. A máa wò pé kí ló dé tó fi ń ṣẹlẹ̀? Kí ló mú ọba yìí ṣe báyìí? Kí ló mú lágbájá ṣe báyìí? Kí ló mú lágbájá ṣe báyìí? Ọwọ́ Ọlọ́run wà ń di àwọn míì.
Ọwọ́ Ọlọ́run wà nídìí àwọn míì ń bẹ.
Ohun tí mo gbọ́rẹ̀ lórí àwọn ọba lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá wa yìí, ohun méjì ni. Olúwa máa dá ògo padà sára àwọn kan, bẹ́ẹ̀ ni, tí pọ́ òkùnkùn sì ní ká wọn, tí wọ́n á pẹ́ lórí ipò náà, tí Ọlọ́run ò ní fi àyè gba ìwọ̀sí láyé wọn. Mọ ipò yẹn mọ́ ọ lára, kò ní fi àyè gba ìwọ̀sí. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ wípé bíi pé wọ́n fi ìwọ̀sí lògbà ni. Gbogbo ẹ̀dá lórí èmi, ẹ̀yin, gbogbo wa lápapọ̀. Ṣé ohun tá à ń ṣe, tolúwa bá dé nísinsìnyí, tí ikú bá dé nísinsìnyí, ṣáà láyọ̀ láti pàdé ẹ̀?
Béèrè.
Ṣáà láyọ̀ láti pàdé ẹ̀? Ṣé jìnnìjìnnì ò ní mú wa wípé ṣébi tí wọ́n parí ìrìn àjò mi sí rèé? Olúwa pe gbogbo ayé sí ìrònúpìwàdà, ká gba ìmọ́lẹ̀, ká lé òkùnkùn jìnnà, ká so òkùnkùn ọwọ́ wa sílẹ̀. Kókó ohun gbogbo tẹ́ ẹ ṣe interview fún mi ni wípé ǹjẹ́ Ọlọ́run ti gba ọkàn rẹ là? Má tan rẹ, ẹlòmíà ní ẹ ò mọ̀ pé o máa kú. Ó mọ̀ pé o máa kú, ṣùgbọ́n ṣé o ní ìrètí wípé ibi dáradára ló ń lọ? Torí pé iná wà, kò ń ṣe iná iléeṣẹ́ búrẹ́dì téèyàn lè pa. Iná ayérayé ni. Gbogbo iṣẹ́ wa láyé yìí la ó jìyìn. Kí ló gbé dání? Kí ni mo gbé dání? Kí ni mò ń ṣe? Kí lò ń ṣe? Olúwa pè wá sí ìrònúpìwàdà. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Tọ́ àmín ọ̀dà lápá àríwá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn apá àríwá wọ́n bẹ̀rẹ̀ sí gbé fúláàgì Russia kiri pé wọ́n gbé àwọn èèyàn wá ní àfi kí Tinubu múra o, àfi kí Tinubu kó ṣọ́ra. N tó ṣẹlẹ̀ ní apá àríwá yẹn, ẹ gbọ́, ṣó lọ́wọ́ kan òṣèlú nínú ṣá?
Sẹ́rí ibẹ̀ mo ti lọ school.
Òkè òkè ọya gan lẹ gbé.
Mo ti lọ school. Ní àwọn ìgbà kan tá a lò ń bẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, ìbéèrè yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, Ọlọ́run bless ilẹ̀ Yorùbá gan. Yàtọ̀ sí pé ó bless wa, ó fi làákàyè jíǹkí wa.
Ọgbọ́n.
Àwọn náà lọ́gbọ́n o.
Ṣùgbọ́n kan jù kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé èsè torí pé ẹjọ́ ọmọ Yorùbá lẹ́yìn sọ bẹ́ẹ̀?
Rárá. Níbi tí a gbé tá a mọ ìmí inú wọn bó ṣe wà yẹn, ó kàn lè rí nǹkan tó kàn dé nìkan kàn sí tí wọn ò ní àròjinlẹ̀. Ìmí ìdẹ̀ní lè jẹ́ nìkan tó láròjinlẹ̀ ló tì wọ́n sí tó mọ̀ pé implication ẹ̀ ni. Torí wípé most of them, ìmí inú wọn, wọn wà enlightened, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wà enlightened.
Ojú wọn ṣe ń là díẹ̀díẹ̀.
So ṣé ọ̀rọ̀ titi wọn? Ohun tó wà ńbẹ̀ ni wípé kí ìjọba bàbá yìí, tí nǹkan bá ti dàrú báyìí, ọ̀rọ̀ mi sí bàbá president wa, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ nǹkan kan, mi ì dẹ̀ yí ọ̀rọ̀ padà lórí fọ́nrán yìí pé tí Peter Obi bá wà ńbẹ̀, àwọn tó ń kọrin bí Peter Obi wọ́n kàn ń tàn jẹ lásán.
Bí wọ́n ń tàn jẹ ni. Tátìkù ńkọ́?
Gbogbo ó ti tán fún Àtìkù ní ipa tó lóṣèlú Nàìjíríà pé bóyá máa di kankan mọ́. Now, ìkankan nú àwọn méjèèjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, Àtìkù kìíní, kò sí nǹkan wọn tó lè Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ yẹn.
Kwankwaso. Pé kò so nǹkan kan.
Àkọsílẹ̀ máa wà. Àkọsílẹ̀ máa wà.
Tó dẹ̀ lágbára. Bí ogun tilẹ̀ pọ̀ tó, bí àkọsílẹ̀ kan bá ti wà lórí ẹ̀ tó múra sọ́rọ̀ ara ẹ̀, á ṣẹ. Now, ohun tí mo lọ nìyí sí president wa, tí nǹkan bá rí bó ṣe rí yìí, tí a ti lo ọgbọ́n tènìyàn, tá a ti lo òye tènìyàn, the next thing ni wípé, Olúwa, ọgbọ́n ti kún, ipá ti kún, tọ́ wa sọ́nà. Mú àwọn èèyàn wá sínú ìjọba ẹ̀ tí wọ́n ru ọgbọ́n rẹ̀ sórí tá a fi rí ìjọba yìí ṣe. Ìyá á béèrè lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ wo ìgbà tí ìyàn ó mú ní ilẹ̀ Egypt. Olúwa ó lo Joseph fún wọn. Bẹ́ẹ̀ náà ni àdìtú Ọlọ́run wa yìí. Ó lo Joseph fún wọn kán má kí ìyàn yẹn kó má bàa pa wọ́n, kán má bàa mọ àlá èèyàn. At the same time, ó fi mú àlá Joseph ṣẹ.
Náà ṣẹ. Ìyẹn.
At the same time, nǹkan mẹ́ta lolúwa ṣe pọ̀ nínú ẹ̀. Ó tún fi bọ́ àwọn èèyàn rẹ̀, àwọn ará Ísírẹ́lì. Tí nǹkan bá rí báyìí, Joseph tá a rán sí ìjọba ìdá. Nínú kábínẹ̀tì yẹn, ṣé Joseph tá a rán síbẹ̀ ò sí níbẹ̀? Àbí wọn ò lè sọ̀rọ̀? Àbí wọ́n ti gbohùn lẹ́nu wọn? So tí nǹkan bá rí báyìí, ní tiwọn bẹ́ẹ̀, wọ́n máa máa pé, ah, àti try best wa o, bó ṣe yẹ ká ṣeré o, wọ́n ti try bó tán lè try. Ìyẹn wá tọ́ Ọlọ́run lọ. Báwo ni? Even gan béèyàn bá ń ṣiṣẹ́, tó o ti lo eloquence ẹ, tó o ti lo gbogbo ohun tó yẹ kó o lo, gbogbo skill, gbogbo ẹ̀ ló ní, síbẹ̀síbẹ̀ tí ò jọra wọn, èyí ó tọ́ Ọlọ́run lọ. Ohun tó kù báyìí ni pé kí wọ́n tọ́ Ọlọ́run lọ sínú ọ̀nà àbáyọ.
Ó dáa. Nípa ti ọ̀rọ̀ àwọn, kí n tó mú ọ̀rọ̀ àwọn, ok, ẹ jẹ́ n ṣí mi lè ọ̀rọ̀ àwọn skit makers, ọ̀rọ̀ àwọn skit makers tá máa ń ṣe comedy, ṣe short short kìíní pé kàn fi lè dẹ́rìn pa àwọn èèyàn, ṣùgbọ́n tó máa ń tún mú bí ìpalára ńgbà míì náà dání àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn prank masters, ṣé ó ní nǹkan kan tọ́lọ́run fi hàn yín lórí ẹ̀?
Ọ̀rọ̀ ọgbọ́n, ẹ̀mí Ọlọ́run dẹ̀ ń gbé inú mi. So mo sọ nípa ọgbọ́n Ọlọ́run, nípa ìmọ̀ Ọlọ́run. Àwọn Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́ tí yóò rán wa lọ sí ẹ̀wọ̀n àbí tí ó kó wàhálà tí ipa wa ò ní ká, tí ó kó bá wa. Ọ̀rọ̀ tí mo máa sọ fún wọn ni pé kí wọ́n kíyèsí. Ẹ máa wo kí àwọn kí comedy míì bíi kí tàbí kí lẹ́ ń pè wọ́n yìí.
Àwọn prank master.
Prank, yes. Ẹlòmíì á dédé wá bá ẹ, á múbọn kì ẹni tí tébi ń pa, tí blood pressure ti high, tó wá halẹ̀ kan mọ́. Tó bá lọlẹ̀, ó lọlẹ̀ nìyẹn. Kó má rò pé ìkíní ó lè gbàbẹ̀ lọ. So àwọn prank master yìí, wọ́n gbọ́dọ̀ kíyèsára.
Ìkan ló ya passport
Ewu wà lé ayé báyìí, ebi ń pa àwọn èèyàn Nàìjíríà, ebi gidi. Ebi gidi.
Confam.
Ah.
Confam ebi.
Tíyàn ti ń rí ọmọ 8 years old tí bàbá ẹ̀ ti ń sọ pé, ẹ ìwọ náà tẹ̀lé mi, tí bá ti ń wa mọ́tò, ìwọ náà máa ṣe kọ̀ǹdọ̀. Pé bí mo ṣe ń ṣe ká tó rí nǹkan jẹ nì, kí ẹ mọ ibi tí nǹkan lè dé. So ní iṣẹ́ irú ìyàwó ẹni yẹn lẹ́lọ́ọ́ máa prank tí wọ́n kàn jí láàárọ̀ tí ò sí retí pé nǹkan tí wọ́n á jẹ ni. So àwọn prank master yìí, wọ́n gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan tí wọ́n máa máa ṣe prank lé lórí. Ẹlẹ́ẹ̀kejì, ayé kúkú ti bàjẹ́, kọlọ́run kó ṣàánú àwọn ọ̀dọ́ bíi tèmi báyìí. Prank míì tí wọn bá ṣèwòwò, ayé ò ní wò. Tọ́n bá gbé pátá dání, kán wọ pátá lásán. Ṣé rí, ìgbà míì mo máa ń sọ ní church pé àwọn àgbàlagbà yìí, inú mi sì tún dùn fún ìran tiwọn. Ẹ̀rù ìran mi.
Ìran tàwa tó ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀, Ẹ̀rù ń bà mí.
Àyà yín sì ń já.
Ah! À ń sọ pé ayé bàjẹ́ ní ayé bàbá yìí, ṣùgbọ́n mo rí ẹ̀rù ńlá lórí ìran tiwa tó ń bọ̀, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ à sí lójú ọ̀nà rárá. Ọ̀dọ́ lẹ́bàá kíìtì, mo ọmọbìnrin kan bẹ́yẹn náà, wọ́n máa láwọn ṣe kíìtì, ìbálòpọ̀ style náà fi máa máa ṣe prank. Ayé wò ó.
Ó tiẹ̀ táwọn kan wọn tiẹ̀ ní wọ nǹkan kan. Wọ́n bọ̀ sórí social media, wọ́n máa ju gbogbo ẹ̀.
Wọ́n máa ju gbogbo
Wọ́n máa ju gbogbo bọ́ọ̀lù wo ráúráú.
Ìgbà míì mo máa wò mí, màá ní sílẹ̀ dẹ̀ níyàá, ṣó dẹ̀ ní bàbá, Ṣó lẹ́gbọ̀n, torí pé a fẹ́ lówó iná, owó tá à ń wá tá a fi ń sọ ọkàn wa nù, ẹ̀mí wa, tá a fi ń tà fóṣù.
Lórí wa gain followers.
Ọ̀pọ̀lọpọ̀ implication tí àwọn ọ̀dọ́ ìran mi ń ṣe yìí, wọn ò mọ implication. Wọ́n ń ta ọkàn wọn, ẹ̀mí wọn, soul wọn, wọ́n ń tà fún èṣù pé ayé lè mọ̀ wọ́n. Nígbà tí èrè ẹ̀ bá dé, nípa àwọn tí àwọn tó ní àwọn ẹ̀mí tí wọ́n ti lọ wọ̀, tán ti lọ ṣe, tí wọ́n fẹ́ gbókìkí wọn, wọ́n fẹ́ ṣe, tán ti lọ wọnú ẹ̀ lọ. Nígbà tí ẹ̀san ẹ̀ bá dé, àwọn nìkan kọ́ ni ó jẹ́, wọ́n á tún fi wá dá àwọn òbí wọn lóró. Torí nígbà tí wọ́n bá béèrè ẹ̀jẹ́ tí wọn ò lè san, dandan ni kẹ́mìí wọn kó lọ sí.
Ó dà, àwọn aráàlú òyìnbó, ọ̀pọ̀ wọn tó bá bá mi sọ̀rọ̀ báyìí, àwọn kan sì fẹ́ wálé, àwọn kò tiẹ̀ fẹ́ wálé. Àwọn kan sọ pé wá sọ pé táwọn bá tiẹ̀ máa wálé, kí ni ohun tí ìrètí wà fún pé yóò ṣẹlẹ̀? Ṣé ó dájú pé báwọn ṣe wá lálàáfíà làwọn ó tún lè padà lálàáfíà? Ẹ kí ni tọ́lọ́run fi hàn yín lórí ẹ̀? Ṣé lásìkò yìí wọ́n lè wá àbí kí wọ́n má wá, àbí kí ni kí wọ́n ṣe?
Ìbéèrè tẹ́ béèrè yẹn lágbára díẹ̀. Ohun tó mú lágbára nìyí, gẹ́gẹ́ bí wòlíì, a máa ń gbàdúrà fún ìtọ́ni báyìí báyìí. Ṣé rí èmi àti yín, a lè jọ máa lọ bẹ̀ yẹn. Kí Ọlọ́run dẹ̀ sọ fún èmi pé kí n má gba ibi tẹ́yin ń gbà yẹn. The same place la jọ ń lọ. Ó sọ fún èmi pé kí n gbà báyìí. Kò dẹ̀ sọ wípé ohun tẹ́ fẹ́ achieve ńbẹ̀ kí n má achieve ẹ̀. Ohun tí mò ń sọ nìyí, má jẹ́ kí anybody dẹ́rù bà ẹ́. Kókó ibẹ̀ ni wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Òun yóò sì mú ṣẹ. Fi ọ̀nà rẹ, Bíbélì ló sọ.
Kó má fi ṣe ti èrò orí.
O fẹ́ gbégbèsè kankan. Kódà o fẹ́ kọ́lé Nàìjíríà, o fẹ́ wá dá ilé iṣẹ́ sílẹ̀ ni, o fẹ́ wá ṣe anything. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ dá ilé iṣẹ́ tẹ́ wò kó gbèsè. Tó bá ti fi lé Olúwa lọ́wọ́, Ọlọ́run báyìí mo fẹ́ ṣe. Gbọ́hùn Ọlọ́run lórí ẹ̀. Tó bá ti torí mi ìdí a lè kó pọ̀, ẹlòmíì Ọlọ́run gan ti sọ pé time ẹ̀ bẹ́ẹ̀ yẹn ó ti due.
Time ẹ̀ ti due.
Ẹlòmíì time ẹ̀ dẹ̀ ti due, kó jẹ́ wípé àwọn ayé ni wọn ò fẹ́
tó sì wà ń bẹ̀ mọ́, wọ́n fẹ́ ti wálé.
Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ là ń rí títí yẹ pé wọ́n pè é látọ̀run ni, ó wá ó dé báyìí, ó ya wèrè ni. So bó ṣe jẹ́ ìbéèrè yẹn, the general answer ni wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Àwọn míì wá wà tó jẹ́ pé bí wọ́n ṣe ń fi ọ̀nà wọn sọ pé àwọn tí ń béèrè, àwọn ń ṣèbéèrè, àwọn ń béèrè káàkiri. Níbòmíì wá ní ẹ lọ, níbòmíì wọ́n ní ẹ má lọ, níbòmíì wọ́n ní ẹ bá fẹ́ lọ àbí kẹ́ ẹ tètè ẹ náwó báyìí o, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Irú àwọn yẹn ń kọ́, èwo ni kán gbàgbọ́ ńbẹ̀?
Ṣé rí, ìdí nìyẹn tó fi gbúdọ̀ kò ń ṣe pé kó o kàn mọ̀ nípa Ọlọ́run, kó o mọ Ọlọ́run. Àwọn kan mọ̀ nípa Ọlọ́run. Ẹ lè kàwé ìsìn kẹ́ ẹ mọ̀ nípa àwọn nǹkan kan, kò sọ pé ẹ mọ nǹkan yẹn. Ẹ lè kàwé Buddhism, kẹ́ ẹ kàwé wọn, kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, kẹ́ ẹ mọ̀ ẹ kẹ́ ẹ ti mọ̀ nípa ẹ̀ bẹ́yẹn, but kò sọ pé ẹ mọ̀. Tí àwọn tí wọ́n bí sínú ẹ̀ tí wọ́n bá ń ṣe, ẹ̀yin tó jẹ́ pé ìwé lẹ kà láàrin adékòríta táṣìírí á tú wípé eléyìí ò ń ṣara wa, ó kàn gbọ́ nípa wa ni, Ó kàn mọ̀ nípa wa ni, kò mọ̀ wá. Ohun tó wà ńbẹ̀ nìyí, ká mọ Ọlọ́run. Now, ká dẹ̀ farabalẹ̀. Ṣé rí Galatians 5:22, àwọn èso ẹ̀mí, ìfarabalẹ̀ wà ńbẹ̀, patience. Tí o bá fẹ́ gbọ́ ìtọ́ni Ọlọ́run ní tòótọ́, ó pe lágbájá, wọ́n sọ báyìí, ó pe tàmẹ̀dù, wọ́n sọ báyìí. Tó bá ti dé kòríta yẹn, ìwọ farabalẹ̀.
Farabalẹ̀.
Farabalẹ̀. Kí ìwọ náà wá máa bá Ọlọ́run sọ̀rọ̀. Mo fẹ́ rí ìdí òtítọ́. But ohun tó ṣẹlẹ̀ ni wípé a máa ń ṣe nǹkan bíi pé nísinsìnyí, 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 nísinsìnyí. Òun ló fà á tó fi dàbí ìgbà pé bóyá ìtọ́ni Ọlọ́run kò sí mọ́ àbí ohùn Ọlọ́run kò sí mọ́. Ohùn Ọlọ́run ní tòótọ́ ó dẹ̀ ṣì wà. So ìwọ tí o ò bá ti lè farabalẹ̀ tó ń wá sharp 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 sharp. Èmi ń bẹ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, ìwọ gangan Ọlọ́run lè fi ìṣípayá hàn ẹ́ pé ok, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. So bó ṣe rí nìyẹn. So a gbúdọ̀ farabalẹ̀ táwa náà ká dẹ̀ jẹ́ Krìstẹ́nì tó lẹ́mìí mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ Krìstẹ́nì lónìí kò sẹ́mìí mímọ́ nínú ẹ̀. Kí wá ní ìgbàgbọ́ wa? Kí ni ìgbàgbọ́ wa nígbà tí kò sẹ́mìí mímọ́ nínú wa? Tó jẹ́ pé ara ò dẹ̀ lè gbófo. Tí ẹ̀mí mímọ́ ò bá ti sínú ẹ, ẹ̀mí Sàtánì ó wà nínú ẹ.
Ó dáa.
So Sàtánì ńgbà míì ó máa ń fẹ́ fìyà jẹ ẹlòmíì o. Ẹ jẹ́ n mú eléyìí mọ́. Sàtánì ńgbà míì ó máa ń fẹ́ fìyà jẹ ẹlòmíì débi wípé á máa lu aago ṣìṣe ṣìṣe. Bẹ́ẹ̀ àṣàsí ayé. Á máa lu aago ṣìṣe ṣìṣe. Ohun tí ò sọ́nà ńbẹ̀, á ní agbára láti máa ṣe é. Irú ẹni bẹ́ẹ̀, igbá àṣedànù ná gbé tì. So irú situation bẹ́yẹn ó wà o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé jẹ́ ẹni tó jẹ́ pé ó ń ṣí ọ̀rọ̀ Ọlọ́run. Tíwọ náà o ò bá tiẹ̀ má jẹ́ wòlíì, tátàtá ẹ̀ máa gbàdúrà. Àwọn tó bá dẹ̀ bá ìránṣẹ́ Ọlọ́run gidi pàdé, ẹ rí láàárín ẹ̀, wàá máa, ìwọ náà máa ní glimpse glimpse.
Ó dáa.
Ọlọ́run lè bá ẹ sọ̀rọ̀ lójú àlá. Ẹ jẹ́ n sọ nǹkan kí ká tó kẹ́ tó ṣe kinní. Mi ò mọ̀ bóyá ẹ ṣì ní ìbéèrè mi. Ṣùgbọ́n ẹ rí ẹlòmíì kò lálàá mọ́.
Okay.
Ọlọ́run máa ń tipa àlá tọ́yàn sọ́nà. Torí ìbéèrè tẹ́ ẹ béèrè ni o. Ọ̀nà tá a fi lè gba ìdarí Ọlọ́run. Ìwọ gangan fúnra ẹ lè bá Ọlọ́run sọ, wòlíì lágbájá sọ báyìí lójú àlá or whatever, bá mi sọ̀rọ̀. Ó lè má gbọ́ ohùn, kó jẹ́ pé àlá. Ohun in fact, ó lè wà lórí ìjókòó báyìí tọ́lọ́run á gbé wá fún ẹ bíi fíìmù báyìí. Tá múran yẹn wá láti fi tó ẹ pé kó má ṣi ẹsẹ̀ gbé. Torí kò ń ṣe ayọ̀ Ọlọ́run kí àwa àyànfẹ́ ẹ̀ ká ṣi ẹsẹ̀ gbé.
Ẹgbẹ́.
So ìwọ tó lálàá mọ́, tó jókòó tẹ̀tẹ̀rẹ̀, tó ní èmi ò kàn kí ń lálàá ni, wọ́n ń ṣe ẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, wọ́n fọ́ lójú ẹ̀mí ni. Ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì rí sì ń lálàá, á rí ibi tó ń bọ̀. Bèlèǹtàsé ìwọ tó wá lò ń lọ ṣọ́ọ̀ṣì.
Ó tún wá lálàá.
Ẹ rí i pé ogun ti dé. Inú òkùnkùn biribiri mu nírú ẹni bẹ́ẹ̀ wà.
Ló wà.
Ó dẹ̀ nílò kó gbàdúrà. Olúwa yọ mí. So kó kan wà kó ní èmi ò lẹ́bùn àlá ni, mi ò kàn kí ń lálàá rárá. Ẹlòmíì ọdún kan kò lálàá rí. Oṣù 6 kò sùn kó tají pé àlá báyìí ni mo lá. Ah! Èmi ń bẹ̀dẹ̀ tún níbi tó burú sí, kò tún sí, kò ń ṣe ìjọ alásọtẹ́lẹ̀ àbí tí wòlíì wà ló ń lọ. Bíbélì dẹ̀ níbi tí ìran wòlíì kò sí, àwọn ènìyàn ṣe kí ni? Wọ́n ṣègbè. Ibi tí ìran wòlíì ò sí, àwọn èèyàn ṣègbè. Proverbs fi yé wa. Ibi tí ìran wòlíì ò sí, àwọn èèyàn ṣègbè. So tí o ò lálàá, o ò ríran, o ò gbóhùn, o ò sí lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run tó ti ń sọ̀rọ̀. Tó Olúwa kó yọ ẹnu èèwọ̀.
Ó dáa, ẹ ṣeun. Níbi tọ́rọ̀ dé yìí, pẹ̀lú gbogbo àwọn àlàyé àti gbogbo ẹ̀tẹ́ tí ń fi síta látàárọ̀, ọ̀pọ̀ ló ti ń Ní lọ́kàn láti ní nọ́mbà yín, ẹ pè nọ́mbà yín síta fáwọn èèyàn, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn káńdì láwọn máa ṣe lọ lórí ètò.
Orúkọ mi ni Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwo láti ìjọ Àjíǹde Kristi Christ Resurrection Church, Ìbàdàn láwà. 08116038917, 08116038917. Olúwa kó bùkún fún ẹ.
Tọ́, àmín. Ẹ dà, ẹ wá fi ọ̀rọ̀ àmọ̀ràn síta.
Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo máa fi síta náà ni wípé, ṣé o ti ní Kristi? Torí láìsí Kristi, o ò lè gbé ìgbé ayé tọ́lọ́run kọ létò fún ẹ. Ará, o ò sí nínú ìmọ́lẹ̀. Fayé ẹ̀ fún Jésù. Bá Ọlọ́run rìn. Má kàn jẹ́ ẹni tó ń lọ sí ṣọ́ọ̀ṣì lásán gẹ́gẹ́ bí a ti ṣe sọ, tí ẹni tó dá Ọlọ́run wọn mọ̀. Àwọn tó mọ Ọlọ́run, Daniel 11:32, ó ní wọ́n ó ṣiṣẹ́ agbára. Kí ìwọ náà lè ṣiṣẹ́ agbára láyé, kó lè gbé ayé tí Olúwa fẹ́ kó gbé, kó dẹ̀ lè ní ìrètí ayérayé. Kò sí ohun tó lè dà láyé, kò sí owó tó wà nínú báǹkì ẹ báyìí, kò sí ohun mèremère tó lè wà báyìí tí nǹkan kan ò bá sí láyé ẹ, tí Jésù ò sínú ayé ẹ, o ò ní ìyè ayérayé. Ìyè ìsinsìnyí ló ní, that is the life you are just living now. O ò ní ìyè ayérayé. So ó dẹ̀ ṣe pàtàkì kó o ní ìyè ayérayé torí lọ́jọ́ kan ikú ń bọ̀. Ó lè má ì dé nísìnyí, but ó ṣì ń bọ̀. Olúwa kó wà pẹ̀lú rẹ.
Tọ́, ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò, ẹ ṣeun. Kò ní jù báyìí lọ lórí ètò fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé Àlàní Nightingale ní YouTube, ẹ follow wọn, ẹ subscribe fún wọn ní Instagram, ẹ follow wọn bẹ́ẹ̀. Orin wọn tí wọ́n pè ní Hunters Prayer, Bàbá Máyọ̀wọ́ lọ́rọ̀ mi, orin gidi ni Bàbá Máyọ̀wọ́ lọ́rọ̀ mi. Tí ẹ bá gbọ́ láti ní orúkọ yẹn, ẹ mọ̀ wípé kò mọ́ síbẹ̀ nìkan. Ẹ wò ó, kẹ́ ẹ sì share fáwọn ẹlòmíì. Tó bá táwọn àsìkò give away míì, á tún máa jẹ́ kẹ́ ẹ mọ̀ láìpẹ́ láì jìnnà. Àṣẹ̀ṣe kọ́kọ́ já lórí TikTok ni, lórí TikTok Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy lẹ́yìn fi darapọ̀ mọ́ à ń bẹ̀. Bákan náà, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy tún wà ní YouTube, ó wà ní gbogbo àwọn social media handle wa. Kò wá mọ́ síbẹ̀ o. Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé tó ní àníṣe Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, à ń gbádùn yín, à ń fẹ́ràn iṣẹ́ tẹ̀ ń ṣe, à ń fẹ́ràn àwọn àgbéta yín. Torí ìdí èyí, a fẹ́ kẹ́ ẹ máa túbọ̀ polongo fún wa. Látara èyí, mo fẹ́ kó yé yín wípé iléeṣẹ́ Isnad Homes and Properties, wọ́n ń talẹ̀, wọ́n ń talé. Ilẹ̀ oko wà, ilẹ̀ fún àwọn iléeṣẹ́ wà, ilẹ̀ fún ilé kíkọ́ wà, wọ́n bá ní kọ́lé àtàwọn iṣẹ́ míì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé gbé. Tèmi tí ń tòótọ́ yóò máa jú wa ṣe ń gbogbo ìgbà o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí o. Lónìí ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.